Àwọn ni wọ́n kọ́ ẹ bá mi fúnra yín látẹ̀wọ́, àtẹ̀wọ́ fúnra yín. Lagos State Women Organization, Ibrahim family, wọ́n wà gbé. Wọ́n ní ká recognize gbogbo àwọn èèyàn, wọ́n sì kọ̀ ṣe compilation yẹn fún mi. Wọ́n ti lọ bá mi wá àwọn wọ́n mi sí ní gbogbo. Ok. Kí ni nọ́mbà yìí wà? Ẹ bẹ̀rẹ̀ pé kí lórúkọ gbogbo tó bèrè nọ́mbà? Kí ni tèmi àti ti nọ́mbà? Ẹ̀dùn. Wọ́n ti ẹ̀ fún àìmọ̀ bá máa jẹ̀ sí wọn fún wa. Ẹ bá mi fún àwọn obìnrin fún obìnrin láti àwọn ọkùnrin. Ọ̀ pàtàkì fún yẹn pàtẹ́wọ́ fúnra yín náà. They are very wonderful and beautiful. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbi oúnjẹ yẹn, ẹ jẹ́ káwọn tó ń gbé oúnjẹ kí wọ́n ṣe iṣẹ́ yẹn. Mo fi Ọlọ́run bẹ̀yìn. Recognize presence àwọn èèyàn mi, Ambassador Barry Wonder, tí wọ́n máa fún wa ní orin, wọ́n wà bí báwo fún wọn láti ẹ̀wọ̀ o, wọ́n gba agbára lọ́wọ́. Ìyálẹ̀ ẹ̀kọ́ mo ti introduce ìdíje kúlẹ̀ sí obìnrin tó ń ṣe bí ọkùnrin ó pọ̀ ní celebrated, my dear sister. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, níbi oúnjẹ àfi ṣe àbùkù ẹnì kọ́kọ́ o. Ẹ fààyè sílẹ̀ kí àwọn tó serve wa wọ́n máa wá serve. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Wọ́n sọ fún mi ilé oúnjẹ pọ̀, kékeré máa wà. Ẹ lè jẹ́ lẹ́ẹ̀mẹ́ta, ẹ má worry. But ẹ wá jókòó, ẹ jọ̀ọ́, ẹ má dà àwọn servers láàmú fọlọ́pàá. Thank you, God bless you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn àlejò kan fẹ́ fi sí orí item yìí, àwọn ni a fẹ́ máa pè lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. We start for people who are yet to be here, but we have to recognize the people around and put them at the right spot. Thank you, God bless you. Ẹni tí màá kọ́kọ́ pè sí orí àga ọlọ́lá bíbá yìí, àwọn ni Dr. Mákànjúọlá Adéwùsì. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́, Dr. Mákànjúọlá Adéwùsì.
Kí máa mú gbogbo eléyìí tán dárúkọ àwọn èèyàn kí máa mú.
Táwọn dókítà bá mọ background mi, wọ́n ní like mi. Mi ò gba abẹ́rẹ́, mi ò rà òògùn kí n lọ pẹ́tù. Èmi kọ́ náà ni èmi tí mo ti mú àgbo lórí. Thank you, my sister. The next person is Dr. Peter. Dr.